Psalm 90, lọ kà á láti verse 4. Ó ní kọ́ wa ní verse 10, 11, 12. Ká lè máa rántí ọjọ́ orí wa. Ká lè máa fi ọkàn wa sí ipa ọgbọ́n. Then ó ti gé ọjọ́ orí wa sí 20 20 plus 10, which is 70. Then in the book of Genesis 6, 120 ló wà mẹ́ nígbà tá a fẹ́ kọ́ Babel lọ sọ́run. He made it 120. Wọ́n gbà tẹ̀sẹ̀ wá tún pọ̀. Then ó ṣe bó rántí ìgbà tó nígbà tí Abraham máa kọjá ẹ̀, Adam máa kọjá yìí ẹ̀, Éfà náà pè ìyàwó ẹ̀. Then ó fúnra ẹ̀ change ẹ̀. Ó ní the woman, ó ní the woman. Then gbogbo nǹkan tó wà láyé lẹ́yìn woman tó pé yẹn, ó mì pé ìyá gbogbo nǹkan tó ń mí àbí ètò bá wo èèyàn sí tó ṣàgbèrè, tó ṣàgbèrè bí ajá, ó mu lára ẹnìkan ni o, ó mu lára ẹranko. Ènìyàn ní kò tó ń ṣe bí ajá. Then tó bá wo lion sínsìn tó yẹ pé ó lé nǹkan kan ká lára àtijẹ́, ó mu lára èèyàn, ẹranko náà ni. Ó ní obìnrin tó tọ́jú tì mí, òun ló fi mí ṣìnà. Obìnrin ìyá ìyá wa tó bá wà lómi sí tí ayé ẹ̀ ti bàjẹ́ ní ilé, á ní ẹ̀yà ìyá máa pe ìyàwó ẹ̀ níyà, kò mọ implication ẹ̀.
So kò dákẹ́ máa pè àwọn ènìyàn.
Ó wọ́pọ̀ láàrin àwọn
Ọmọ adédún arìnlẹ̀ òṣèbí ọdọ́gbòrà wọn débi ògùn ara wọn yẹn ni ìyẹn ní kíni ẹlòmíràn torí pé bàbá ìyàwó ẹ̀ ṣe sùn lálẹ́ àti máa náìsì láti wọ ẹ̀sìn lẹ̀ rádaràda. Kí la fẹ́ gbà ń di ẹ̀ rádaràda rí.
Wọ́n ní ká máa kí obìnrin, ká máa gẹ̀ wọ́n.
Gbàgbé ẹ̀ kí wọ́n jọ kẹ̀ tó ń pẹ̀ nígbà tó ti ra tẹlifíṣàn, tó ra mọ́tò, kí n tó marry, mo ti lówó, mo ti everything. 10 million ti wà lákàntì mi kí ìyàwó mi tó wọlé. Bí mo ń wo tẹlifíṣàn lọ́wọ́ sí, tó bá dé, mo lè yọ kí n fi tọrẹ fún ẹ. Ìyàwó mi ló máa sọ pé receipt ẹ̀ wà ní yẹn because ó gbọ́n wọn yẹn kò sí ìhun tó mọ̀ pa mi náà. My money is my blood and I really struggle to make money.
Ẹ máa ń tẹnu mọ́ kínní, "My money is my blood."
My money is my, I don't joke with it. Ṣé o lè pè fún èèyàn lẹ́jẹ̀ mi láì consult mi ni? That go possible now. I'm not a careless person. I'm always very active and wait for the Lord. Mi ò ní ṣe anything láyé pé mi mọ̀ sọ bẹ́ẹ̀. I can't get out of that gate without mi ò ń gbàdúrà sá o. I don't pray. He knows what I want. Psalm 139. Ó ní kó tó yanu sọ̀rọ̀ ló kò mọ̀ kó tó fọ́. Nígbà tí mi ò rìn dọ̀tí rí. Mi ò ní gẹ́ àtọ́jọ́ tí mo ti dé kó mi ò ní girlfriend, mi ò dẹ́ nílé. Àwọn tó ń sọ̀rọ̀ wọn olóòórùn wọ̀nyí. Ẹ̀rọ pé a kàn ń wò pé ọ̀pọ̀ tó ti sọ nínú Jeremiah 33. Jeremiah 33 tó bá kàbẹ̀ délẹ̀. Ó lóun ò ní kẹ́ni ẹlẹ́ṣẹ̀ kú bí kò ṣe pé kó ronú padà. He's a God of second chance. Then gbogbo nǹkan tá a kàn ń ṣe wọ̀nyẹn, ẹ̀fíìsì ni o, marriage ni o. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn. Ọmọ yẹn náà ò tiẹ̀ ní dí aláìfọ ẹ̀ tí wọ́n gbọ́dọ̀ ní láìfẹ́ kò ní dí ẹ̀. Wọ́n lọ́lọ́run bọ̀ láti wá pa ẹrun. Ìṣèbó rántí Sódómù àti Gòmórà. Ó lè rántí kan tó ṣẹlẹ̀ ní ẹ̀ẹ́dọ́ ní kí Nóà kó lọ kan ọkọ̀. Nóà kó lọ kan ọkọ̀ yẹn, ìyanu náà ní mystery ni. Nígbà tó tún yá tó kan ọkọ̀ tó, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí yàgbẹ́ sínú ẹ̀. Ìyá àsìkò táwọn ẹ̀ sìn, àsìkò kẹ́fọ̀ọ́ máa fẹ́nu ẹ̀ yàgbẹ́ káàkiri ni. Ìbọ̀dé sọ jálajàla bí ọkọ̀ Nóà. Nígbà tó yá kọ́, nígbà tí ìyá tó ṣe máa dé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí jábọ́ sínú ọkọ̀ Nóà. Ara wọn nìyẹn náà fi gbà wòsàn. So but don't worry. The only thing in life here, we should believe in God and we should not be embarrassing God again. That's what I believe.
Bàbá, tá a bá wò dáadáa,